Ìdájọ́ Àtìkù àti Tinubu, àwọn adájọ́ ló jẹ̀bi ni àbáwọn aṣòfin? Pẹ̀lú gbogbo ẹ̀rí tàtìkù sáré lọ́ọ́ gbà lamẹ́ríkà láti fi hàn pàṣíwájú Tinubu ò yẹ lẹ́ni tí í wà nípò ààrẹ Nàìjíríà tó wà yẹn, ọ̀pọ̀ èèyàn ló ti rò pé kò sáni-àní kan ńbẹ̀, wọn ó gbàjọba yìí kúrò lọ́wọ́ ọkùnrin tí wọ́n ń pè ní Jagaban yìí ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn tó ń retí bẹ́ẹ̀ kò yàtọ̀ sẹ́ni tó ń wò ṣẹ́jú akàn, wọ́n kàn pẹ́ létí omi lásán ni. Ìdí ni pé kò sáwọn adájọ́ kan tí wọn yóò yẹ ẹni tí wọ́n ti búra fún tó ti ń ṣèjọba rẹ̀ lọ ní Nàìjíríà yìí látàrí pé wọ́n níbò kan ò dáa, tàbí wọ́n lérú wà nínú ìbò tó gbé wọlé, tàbí pòun gan kọ́ ló kúnjú òṣùwọ̀n láti dupò ààrẹ yìí. Ohun tó bá ṣe é títọ̀ ń fi wọlé ìbò tí wọ́n ṣèbúra fún un tó sì ti bẹ̀rẹ̀ sí í ṣèjọba, kò sí bàbá ẹni tó tún lè yọ ọ́ mọ́. Kódà kó hàn gbangba báyìí padigunjalè lẹni náà tàbá yíwèé ìjọba. Irú ẹ̀ lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè míì kí wọ́n yọ tọ̀hún, ṣùgbọ́n kì í ṣe ní Nàìjíríà tá a wà yìí o, kò ṣẹlẹ̀ rí. Bó bá jẹ́ bẹ́tò ìdìbò àtètò ìdájọ́ wa ṣe wà náà nìyí, kò ní í ṣẹlẹ̀ láéláé. Ní 2019, bátìkú Abubakar tẹgbẹ́ òṣèlú PDP yìí náà ṣe jàjàkú akátá rèé tó ní kí wọ́n ṣáà yọ Buhari. Wọ́n fi hàn gbogbo ayé pé lóòótọ́ Buhari ò ní sátífíkẹ́ẹ̀tì ìwé 10. Gbogbo ọlọ́gbọ́n ló sì mọ̀ pé lóòótọ́ kò sí sátífíkẹ́ẹ̀tì ìwé 10 lọ́wọ́ ẹ̀, àfàyédèrú tààrà. Buhari ò ní sátífíkẹ́ẹ̀tì ìwé 10 nítorí kò kàwé 10 náà já kó tóó di pé wọ́n fà á wọṣẹ́ ológun. Wọ́n ní yóò padà wá kàwé náà, ṣùgbọ́n Buhari ò padà síbẹ̀ mọ́. Ohun tó fi sì sọ ni pé ẹni tí ò bá níwèé 10 kò lè ṣàárẹ̀ ilé wa. Buhari ni ò sì ní iyì, wọ́n sì ti dìbò fún un, kódà wọ́n ti ṣèbúra fún un. Àtìkù jà títì, ṣùgbọ́n nígbẹ̀yìn wọ́n da gbogbo ẹjọ́ tó pè náà nù ni. Bákan náà ló sì rí lọ́dún yìí láàrin òun àtààrẹ Bọ́lá Tinubu tẹgbẹ́ APC yìí kan náà. Ó tún dààmú títí, wọ́n tún dẹjọ́ yìí nù ni. Èyí fi hàn pé bí wọn ò bá yófin Nàìjíríà yí padà, táwọn adájọ́ ò bá sì pinnu lọ́kàn ara wọn láti dájọ́ pẹ̀lú òdodo àtẹ̀rí ọkàn wọn láì bẹ̀rù ìjọba tàbẹ́ni tó bá wà ńbẹ̀, bí nǹkan ó ṣe máa wà náà nìyí. Níbi tọ́rọ̀ yìí ti kàn àwọn aṣòfin ni pé wọ́n gbọ́dọ̀ tó fi ètò òdìbò tá à ń lò báyìí ṣe. Wọn ò gbọ́dọ̀ búra fẹ́nikẹ́ni pé kó dààrẹ bí kì í bá ṣe pé wọ́n ti yanjú gbogbo ẹjọ́ tí wọ́n bá tọ̀ ń fà lórí ètò òdìbò. Èyí ni pé ẹjọ́ gbogbo gbọ́dọ̀ ti parí ìdí ètò òdìbò náà kí wọ́n tó ṣèbúra fẹ́ni tó wọlé yìí láti wá dààrẹ. Kì í ṣe pé kádájọ́ àgbà wa sọ pé ní tájọ tó ṣètò òdìbò ló wọlé, ṣùgbọ́n tí wọ́n sì ń fọ̀rọ̀ náà lọ́wọ́ kí wọ́n ní kó máa bọ̀ káwọn búra fún un. Níjọ́ tí wọ́n bá ti búra fún un bẹ́ẹ̀ ló ti dolórí adájọ́, ló ti dolórí sọ́jà, tó dolórí ọlọ́pàá, tó dolórí ọ̀tẹlẹ̀múyẹ́ gbogbo. Ta ni ó wàá dúró kí wọ́n yọrú ẹni bẹ́ẹ̀ kúrò níjọba? Gbára tí wọ́n ti ṣèbúra fún Tinubu ló ti yan olórí àwọn sójà tuntun, olórí àwọn ọlọ́pàá tuntun àtàwọn olórí elétò ààbò gbogbo. Bẹ́ẹ̀ ló yàn àwọn mínísítà tí wọ́n ń mójútó ẹ̀ka gbogbo títí dẹ́ka ètò ìdájọ́. Ṣáwọn yìí ni ó wàá dúró pé kẹ́nìkan yọ Tinubu kúrò nípò ààrẹ ni? Kì í ṣorí Tinubu ló ti bẹ̀rẹ̀, bó ti wà lórí àwọn tí wọ́n ṣáájú ẹ̀ ni. Nídìí èyí, bófin ilé wa ò bá ti fagilé pé kí wọ́n máa búra fẹ́nikẹ́ni tó bá lẹ́jọ́ ní kóòtù, kò sí bá a ṣe lè bọ́nú ìṣòro yìí. Bákan náà ni báwọn adájọ́ bá kó bẹ̀rù Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́ kan, wàhálà ni. Àwọn adájọ́ fẹ́ gbéga, wọ́n fowó, wọ́n sì fẹ́ ṣọ̀rẹ́ àwọn tí wọ́n wà níjọba. Ìyẹn kò lè jẹ́ kí wọ́n takò àwọn olóṣèlú tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ yàn sípò. Ẹjọ́ tí ò ní kó bá wọn lọ́dọ̀ wọn ni wọ́n ó máa dá. Àwọn ohun tí ò jẹ́ ká ní ìlọsíwájú nìyí. Àwọn ohun tó sì máa ń dá wàhálà sí wa lọ́rùn ní gbogbo ìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ dìbò lọ́dọ̀ wa nìyẹn. Tí wọ́n bá dìbò tán, ẹni tó bá wọlé ò gbọ́dọ̀ tí ì gbàgbára, àfi tí wọ́n bá yanjú ẹjọ́ tó nítọ̀hún bá pè ní kóòtù tàbí tí wọn ò bá pè lẹ́jọ́ rárá. Iṣẹ́ àwọn aṣòfin ni, iṣẹ́ àwọn adájọ́ ni. Èyí tó kọjá lọ yìí, ìṣòro wà láti dá àwọn adájọ́ lẹ́bi ńgbà táwọn aṣòfin ò gbààyè gbà wọ́n láti ríṣẹ́ tí wọ́n ṣe. Ṣùgbọ́n kinní kan ló dájú, ìyẹn náà ni pé yóò ṣòro fún Nàìjíríà bó bá jẹ́ bá a ti ń ṣètò òṣèlú àtìgbéjọba fáàrẹ wa tuntun rèé. Kinní náà ó bàjọba fúnra ẹ̀ jẹ́, yóò bètò ìdájọ́ jẹ́, yóò sì sàwọn aṣòfin fúnra wọn di yẹ̀bùyẹ̀bù. Àfi ká táwọn òfin ètò ìdìbò wa yìí ṣe kíákíá, káwọn adájọ́ náà gbòmìnira, kí Nàìjíríà tiwa náà lè gòkè àgbà bí àwọn orílẹ̀-èdè gidi lágbàáyé, ká lè mú lọ síwájú báwọn ọmọ orílẹ̀-èdè yìí gbogbo. Ó ṣojú mi kò rò nìyẹn o.
Nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.